Bí ènìyàn ṣe wà ní ipò ẹ̀ṣẹ̀ o, wípé òun náà lòun ó wá ojútùú fún ènìyàn. Báwo la ṣe mọ̀? Òní wípé ǹjẹ́ rántí wípé nígbà tí Ádámù àti Éfà tí wọ́n ṣẹ̀, kò ń ṣe wípé wọ́n kàn dé káwọ́ gbéra o, wọ́n gbìyànjú láti wá ojútùú sí i.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn yín lógo. Agbórúkọ yín ga o nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín nínú ayé wa. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ ní ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ la ọ̀rọ̀ yín yé wa, ẹ ṣí wa lójú, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kọ́rọ̀ yín ó yé wa yékéyéké, ẹ jẹ́ kọ́rọ̀ yín ó wọnú ayé wa lọ kó yí ayé wa padà. Ẹ jẹ́ kí nǹkan tá a gbọ́ lónìí kó fún wa ní ìtara láti súnmọ́ yín sí àti láti jàǹfààní àwọn nǹkan tó ẹ ti pèsè sílẹ̀ fún wa nínú ìràpadà nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa, òun náà nínú ìwé Galatia láti orí kìíní, ẹsẹ̀ kìíní àti ẹsẹ̀ kẹrin. Tí ẹ jẹ́ kí n kà láti orí kìíní ẹsẹ̀ kìíní sí ẹsẹ̀ kẹrin. Ó ní pé Paul àpọ́sítélì kì í ṣe láti ọ̀dọ̀ ènìyàn wá tàbí nípa ènìyàn, ṣùgbọ́n nípa Jésù Kristi àti Ọlọ́run Bàbá, ẹni tí ó jí i dìde kúrò nínú òkú, àti gbogbo arákùnrin tí ó wà pẹ̀lú mi sí àwọn ìjọ Galatia. Oore ọ̀fẹ́ sí yín àti àlàáfíà láti ọ̀dọ̀ Ọlọ́run Bàbá wa àti Jésù Kristi Olúwa wa, ẹni tí ó fi òun tìkára rẹ̀ fún ẹ̀ṣẹ̀ wa kí ó lè gbà wá kúrò nínú ayé búburú yìí gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run àti Bàbá wa. Ó ń sọ fún wa ń bẹ̀yẹn nínú ẹsẹ̀ kẹrin pàápàá jùlọ wípé ìfẹ́ Ọlọ́run òun ni wípé bí Jésù Kristi bó ṣe fi ara rẹ̀ fún wa àti àyẹn ni pé bó ṣe kú fún wa ní ó sọ pé ẹni tí òun ti kára rẹ̀ tó fi ara rẹ̀ fún wa, ìyẹn ni pé ó kú fún wa. Bí Jésù Kristi ṣe kú fún wa yẹn, ó sọ fún wa pé kí ni o? Ó sọ fún wa wípé ìfẹ́ Ọlọ́run ni. Nǹkan tí tó sọ nìyẹn, ìfẹ́ Ọlọ́run ni. Ọ̀pọ̀lọpọ̀ wa máa ń béèrè ìbéèrè wípé kí ló fà tó jẹ́ wípé Jésù Kristi ó ní láti kú? Kí ló fà tó jẹ́ wípé ó di dandan téèyàn bá kú kó tó di pé a lè ní ìgbàlà? Sọ́lọ́run ò kàn lè dáríjìn wá ni? Kí ló dé tó fi jẹ́ pé ó di dandan tó bá jẹ́ wípé ẹ̀jẹ̀ Jésù Kristi, a gbọ́dọ̀ tàjẹ́ Jésù Kristi sílẹ̀, ìyẹn ni pé ó gbọ́dọ̀ kú kú orí igi àgbélébùú kó tó di pé ènìyàn ní ìgbàlà? Mo tiẹ̀ ti rí àwọn kan tó jẹ́ pé wọ́n ń béèrè ìbéèrè yẹn lórí ayélujára lọ́jọ́ kan, tó jẹ́ pé àwọn tó jẹ́ pé àwọn tí ò gbàgbọ́ pé Ọlọ́run wà ní o, àwọn tí wọ́n lédè Gẹ̀ẹ́sì wọ́n á pè wọ́n ní atheist. Wọ́n ní wọ́n sọ pé sẹ́ẹ̀rí pé lè yóò fọgbọ́n yọ ni wípé ẹ pé ẹnìkan ó rán ọmọ ẹ̀ wá, ó tún wá pa ọmọ yẹn láti fi ṣe ètùtù fún ara ẹ̀. Ó ní àbẹ́ẹ̀rí pé kò fọgbọ́n yọ ẹ̀ lójú tí wọ́n ní ò fi fọgbọ́n yọ. Ìdí ẹ̀ tó fi rí bẹ́ẹ̀, màá ṣàlàyé ẹ̀ fún wa lónìí. Àṣẹ mọ̀ pé nǹkan tí mo kọ́kọ́ fẹ́ ká mọ̀ ò ní wípé gbogbo èèyàn pátápátá, gbogbo èèyàn pátápátá ẹlẹ́ṣẹ̀ ni gbogbo èèyàn. Irú ẹlẹ́ṣẹ̀ tá a sì jẹ́, ẹlẹ́ṣẹ̀ tí ò lè ran ara ẹ̀ lọ́wọ́ ni. Ṣe mọ̀ pé a sọ pé ẹlẹ́ṣẹ̀ ìkan nìyẹn, ṣùgbọ́n èkejì ni wípé a lè ran ara wa lọ́wọ́ láti kúrò ní ipò ẹ̀ṣẹ̀ tá a wà yẹn. A lè ran ara wa lọ́wọ́. Báwo la ṣe mọ̀? Ẹ jẹ́ á ka ìwé Róòmù, ìwé Róòmù orí kẹta, ìwé Róòmù orí kẹta ẹsẹ̀ 23, ẹsẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ dáadáa ni. Ó ní pé gbogbo ènìyàn ni ó sáà ti ṣẹ̀ tí wọ́n sì kùnà ògo Ọlọ́run. Ó ní gbogbo èèyàn, torí pé nǹkan tí Pọ́ọ̀lù sọ débẹ̀ yẹn ó ní pé ó ti kọ́kọ́ sọ̀rọ̀ nípa àwọn aláìkọlà yẹn ní àwọn kèfèrí, àwọn Hélénì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó tún wá ń sọ̀rọ̀ nípa àwọn ìkọlà náà. Lẹ́yìn ìgbà tó wá sọ̀rọ̀ nípa ọgbà àwọn ìkọlà, nǹkan tó gbìyànjú láti sọ ó ní wípé àwọn aláìkọlà tí ò tí gbọ́ ìyìn rere, wọ́n wà lábẹ́ ẹ̀ṣẹ̀. Àwọn ìkọlà tó jẹ́ wípé wọ́n ti gbọ́ òfin Mósè, tí wọ́n ní òfin, tí wọ́n ní àwọn wòlíì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, pé àwọn náà wà lábẹ́ ẹ̀ṣẹ̀. Nǹkan tó sọ débẹ̀ nìyẹn. Ní ẹsẹ̀ 23 yìí wá sọ wípé ó ní pé gbogbo èèyàn ni ó sáà ti ṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Nítorí náà gbogbo èèyàn pátápátá ni ló wà ní ipò ẹ̀ṣẹ̀ yẹn.
Ẹsẹ̀ kìíní nìyẹn. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ mìíràn tó tún jẹ́ ká mọ̀ èyí. Ẹ jẹ́ á lọ sínú ìwé Galatia orí 3, ìwé Galatia orí 3 ẹsẹ̀ 22. Ó ní pé ṣùgbọ́n ìwé mímọ́ ti ṣe gbogbo nǹkan mọ́ sábẹ́ ẹ̀ṣẹ̀ kí a lè fi ìlérí nípa ìgbàgbọ́ nínú Jésù Kristi fún àwọn tí ó gbàgbọ́. Ó ní pé ìwé mímọ́ ti ṣe gbogbo nǹkan mọ́. Gbogbo nǹkan tó sọ yẹn, ó ṣe ní láàánú wípé Yorùbá, Bíbélì èdè Yorùbá kò ṣàlàyé nǹkan tí wọ́n sọ gangan níbẹ̀. Tá bá wo Bíbélì èdè Gẹ̀ẹ́sì, nǹkan tó sọ níbẹ̀ ò ní pé gbogbo ènìyàn, kò ń ṣe gbogbo nǹkan, gbogbo ènìyàn, wípé ìwé mímọ́ ó ti ṣe gbogbo ènìyàn mọ́ abẹ́ ẹ̀ṣẹ̀ kí ìlérí Ọlọ́run yẹn ní oore ọ̀fẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó lè wà fún gbogbo ènìyàn. Nítorí náà gbogbo èèyàn pátápátá ló wà lábẹ́ ẹ̀ṣẹ̀. Ẹ jẹ́ á tún wo ìwé Jòhánù kìíní, ìwé Jòhánù kìíní orí 1 ẹsẹ̀ 8. Ó ní pé bí àwa bá wí pé àwa kò lí ẹ̀ṣẹ̀, àwa ń tan ara wa jẹ, òtítọ́ kò sì sí nínú wa. Ẹsẹ̀ mìíràn nìyẹn tó tún fi hàn wá wípé gbogbo èèyàn pátápátá, gbogbo ayé pátápátá ó wà lábẹ́ ipò ẹ̀ṣẹ̀. Nítorí náà ẹ jẹ́ ká mọ̀ wípé ipò ẹ̀ṣẹ̀ ni gbogbo aráyé wà. Ẹni tó kọ́kọ́ wà lábẹ́ ní ipò ẹ̀ṣẹ̀ ní ìgbà àkọ́kọ́, òun náà ní Ádámù. Gbogbo alámọ̀tàn yẹn nínú ọgbà Édẹ́nì. Nítorí náà kí ni nǹkan tọ́lọ́run ṣe gẹ́gẹ́ bí àpèjúwe ìhà tí Ọlọ́run máa ń kọ sí ẹni tó bá wà ní ipò ẹ̀ṣẹ̀? Kí ni ìhà tọ́lọ́run kọ sí Ádámù? A kọ sínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ pé ohun tí Ọlọ́run ti ṣe àgbékalẹ̀ rẹ̀ láti ìbẹ̀rẹ̀, láti inú ọgbà Édẹ́nì ni wípé nípa ẹbọ tó ní í ṣe pẹ̀lú ẹ̀jẹ̀ ni a ó ṣe ṣe ètùtù fún ẹ̀ṣẹ̀. Màá ṣàlàyé nǹkan tí a kọ síbẹ̀ yẹn. Nǹkan tá a kọ síbẹ̀ yẹn nínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ó ní wípé láti inú ọgbà Édẹ́nì lọ́lọ́run ti bẹ̀rẹ̀ sí fi hàn wá, láti inú ìtàn ọ̀nà ọgbà Édẹ́nì lọ́lọ́run ti bẹ̀rẹ̀ sí fi hàn wá wípé bí ènìyàn ṣe wà ní ipò ẹ̀ṣẹ̀ o, wípé òun náà lòun ó wá ojútùú fún ènìyàn. Báwo la ṣe mọ̀? Ó ní wípé ǹjẹ́ rántí wípé nígbà tí Ádámù àti Éfà tí wọ́n ṣẹ̀, kò ń ṣe wípé wọ́n kàn dé káwọ́ gbéra o, wọ́n gbìyànjú láti wá ojútùú sí. Báwo la ṣe mọ̀? Ó ní wípé wọ́n nígbà tí wọ́n wà ní ipò ẹ̀ṣẹ̀ yẹn, kí ni àtúbọ̀tán ipò ẹ̀ṣẹ̀ yẹn? Kí ni ìfarahàn wípé wọ́n ti wà ní ipò ẹ̀ṣẹ̀? Ó ní wípé ojú wọn là, wọ́n sì rí i pé àwọn wà ní ìhòòhò. Nítorí náà ìhòòhò tí wọ́n wà yẹn, òun ní èrè ẹ̀ṣẹ̀ tí wọ́n jẹ. Ìyẹn ni wípé òun ní ìdájọ́ ẹ̀ṣẹ̀, òun ní ẹ̀bi ẹ̀ṣẹ̀ tó jẹ́ wípé wọ́n kọ́kọ́ rí gbà lẹ́yìn ìgbà tí wọ́n ṣẹ̀. Kí wá ní nǹkan tí wọ́n ṣe? Ó ní wípé wọ́n gbìyànjú láti wá ojútùú sí ìhòòhò yẹn nípa wípé wọ́n mú ewé, wọ́n ho ewé pọ̀ láti fi bo ìhòòhò ara wọn. Ìyẹn ni wípé wọ́n lo iṣẹ́ ọwọ́ ara wọn, wọ́n lo ìgbìyànjú wọn, akitiyan wọn, òógùn wọn láti rí wípé àwọn wá ojútùú sí ipò ẹ̀ṣẹ̀ táwọn wà tàbí àyọrísí ẹ̀ṣẹ̀, ibi tí ẹ̀ṣẹ̀ yẹn yọrí sí, àbájáde ẹ̀ṣẹ̀ yẹn, wọ́n wá ojútùú sí nípa iṣẹ́ ọwọ́ ara wọn. A ó rí i pé nígbà tí Ọlọ́run dọ́dọ̀ wọn, Ọlọ́run ò sọ wípé ah, ẹ máa ti wá ojútùú sí ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ̀ṣẹ̀ yẹn o, ẹ káre láyé, ah ah, ọmọ nìyín, ọmọ ọkọ ní kò jọ. Ọlọ́run ò sọ bẹ́ẹ̀ fún wọn. Kí ni nǹkan tọ́lọ́run ṣe? Ò ní wípé Ọlọ́run lo awọ láti ṣe bí ẹ̀wù, láti hán bí ẹ̀wù fún wọn. Ẹ jẹ́ kí n kabẹ̀. Ẹ jẹ́ wo ìwé Genesis, ìwé Genesis orí 3, ìwé Genesis orí 3 ẹsẹ̀ 21. Ó ní pé àti fún Ádámù àti fún aya rẹ̀ lí Olúwa Ọlọ́run dá ẹ̀wù awọ, ó sì wọ̀ fún wọn. Ìyẹn ni wípé Ọlọ́run ò tiẹ̀ sọ nípa ìgbìyànjú wọn wípé ah, ẹ máa ti gbìyànjú rárá. Ọlọ́run dá ẹ̀wù awọ fún wọn. Ìyẹn ni wípé Ọlọ́run òun ni ó ló wá ojútùú sí ìhòòhò tí wọ́n wà. Eléyìí ló ń sọ fún wa wípé ipò ẹ̀ṣẹ̀ tí ènìyàn wà, gbogbo àwọn nǹkan tó wá bá ènìyàn tó ń jẹyọ nínú ayé èèyàn látàrí wípé èèyàn wà ní ipò ẹ̀ṣẹ̀, ẹni tó ní ojútùú sí nǹkan yẹn òun náà ni Ọlọ́run. Àti wípé ojútùú tí Ọlọ́run ó wá sí, òun ni ojútùú tí ó jẹ́ ojúlówó ojútùú sí ipò ẹ̀ṣẹ̀ àti àyọrísí ẹ̀ṣẹ̀ yẹn. Nǹkan tó ń sọ nìyẹn. Nítorí náà Iṣẹ́ ọwọ́ wọn kọ́ ni wọ́n fi gbára wọn là. Ìgbà tó bá di ẹnu ẹ̀kọ́ tó ń bọ̀ ni màá ṣẹ̀ṣẹ̀ dáhùn dáadáa nípa ìbéèrè wípé kí ló fà á tó jẹ́ pé Jésù tó ní láti kú, tó yẹ pé àfi dandan, tó yẹ pé tí ó bá kú lórí igi àgbélébù ni ìdáríjì ẹ̀ṣẹ̀ ó fi wá. Màá dáhùn ìbéèrè yẹn, ṣùgbọ́n nǹkan tí mo kọ́kọ́ fẹ́ ká mọ̀ ò ní wípé èkíní, a lè ran ara wa lọ́wọ́ nípò ẹ̀ṣẹ̀ tá a wà. Èkejì ò ní wípé bá a tiẹ̀ gbìyànjú, bá a ṣakitiyan, kò tó láti tẹ́ Ọlọ́run lọ́rùn, kò sì tó láti mú wa kúrò ní ipò ẹ̀ṣẹ̀ tá a wà. Ẹ̀kẹta ò ní wípé iṣẹ́ Ọlọ́run ò ní ó wá ojútùú sí ipò ẹ̀ṣẹ̀ yẹn, ni wípé ìgbàlà iṣẹ́ Ọlọ́run ni, kò ń ṣiṣẹ́ èèyàn, iṣẹ́ Ọlọ́run ni. Ká tó parí, ẹ jẹ́ á ka ìwé Éfésù, ẹ jẹ́ á ka ìwé Éfésù, ìwé Éfésù orí 2, ìwé Éfésù orí 2, tá bá ka ẹsẹ̀ 10, ó sọ fún wa, ó ní pé nítorí àwa ni iṣẹ́ ọwọ́ rẹ̀ tí a ti dá nínú Kristi Jésù fún iṣẹ́ rere tí Ọlọ́run ti pèsè tẹ́lẹ̀ kí àwa kí ó lè máa rìn nínú wọn. Ó ní pé àwa ni iṣẹ́ ọwọ́ rẹ̀. Kí ni ìtumọ̀ yẹn túmọ̀ sí? Kí ni àwọn wo ni àwa? Àwa tó ń sọ ńbẹ̀ yẹn, òun náà ni àwa onígbàgbọ́, torí nǹkan tó sọ ńbẹ̀ nìyẹn. Ní ẹsẹ̀ 8, ó sọ wípé oore ọ̀fẹ́ ni a fi gbà yín là nípa ìgbàgbọ́. Nítorí náà àwọn tí a ti gbàlà ló ń sọ. Ó ní pé àwọn tí a ti gbàlà, ó ní pé iṣẹ́ ọwọ́ Ọlọ́run ni. Ìyẹn ni wípé ìgbàlà wọn jẹ́ iṣẹ́ Ọlọ́run. Nítorí náà iṣẹ́ Ọlọ́run ni ìgbàlà jẹ́. Kí ni ìtumọ̀ pé èèyàn dẹni ìgbàlà? Ó ní wípé èèyàn ní ìgbàgbọ́ nínú iṣẹ́ Ọlọ́run. Ìyẹn ni pé èèyàn ní ìgbàgbọ́ láti wọ inú iṣẹ́ Ọlọ́run lọ. Ìyẹn ni pé láti tẹ́wọ́ gba iṣẹ́ tọ́lọ́run ti ṣe. Kí ni iṣẹ́ tọ́lọ́run ti ṣe? Ó sọ wípé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo fún ni. Iṣẹ́ tọ́lọ́run ṣe nìyẹn. A ó sì rí i pé nínú ìwé Galatia tá à ń gbìyànjú láti ṣàlàyé náà, tá bá ka orí 1 ẹsẹ̀ 1 yẹn, nǹkan tó sọ fún wa náà ni wípé ó ṣàpèjúwe Ọlọ́run gẹ́gẹ́ bí iṣẹ́ tó ti ṣe. Ó ní pé ẹni tó jí dìde kúrò nínú òkú, ìyẹn ni wípé ẹni tó fi ọmọ rẹ̀ sílẹ̀ fún wa láti kú fún wa, tó jí ọmọ rẹ̀ kúrò nínú òkú, iṣẹ́ Ọlọ́run òun ni ìgbàlà jẹ́. Nítorí náà ìgbàgbọ́ nínú iṣẹ́ Ọlọ́run òun ló ń sọ̀yàn di ẹni ìgbàlà. Tó bá nínú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com. Jésù lolúwa.